Àwọn àgbàlagbà máa ń pòwe kan pé tá a bá pẹ́ lórí mi, èsìkéṣì ló máa báyàn bẹ́ẹ̀. Ẹ rí gbogbo nǹkan lọ lásìkò.
Tó pọ̀ jù.
Nàìjíríà gọọmẹ̀ntì ẹ̀ ní bẹ́ẹ̀ ni Nàìjíríà gọọmẹ̀ntì, àwọn olórí burúkú tá à ń sọ̀rọ̀ wọn. Tẹ bá rántí gbà táwọn ọmọ yẹn plan kan fẹ́ ṣe rally.
Lọ́jọ́
rally tán plan sí ẹ̀ka gọọmẹ̀ntì tán ṣe yẹn.
Ok, 10
Tán lọ fún Nàìjíríà gọọmẹ̀ntì ní one month. Tán lọ fún Nàìjíríà gọọmẹ̀ntì ní one month.
Ẹ̀yìn sọ fún yẹn.
Sọ wípé ìgbà tí time máa tó mọ́, time yẹn máa tó, Nàìjíríà gọọmẹ̀ntì kó tó tẹ́ time yẹn, Nàìjíríà gọọmẹ̀ntì gbọ́n mọ́ wọn lọ́wọ́. Wọ́n ti gba left and right. Wọ́n ti kọ́nà wọn. So tó ti yẹ yín tí mo sọ yẹn.
Ó yé mi.
Ní tí mo try láti sọ ni wípé gbogbo ariwo wa tá à ń pa, iná tá a dá sí, tá a dá sábẹ́ ilẹ̀, àsìkò tí tó bọ̀ láti jẹ́ kí ká dá ìhòòhò ẹlú, kéèfín ẹrú jáde.
Ok, ó dà.
Kéèfín ẹrú jáde. Ẹ̀dẹ̀ ti sọ̀rọ̀ kan pé tí ní bá kan rin, ìkan máa tẹ̀ fún kan ni.
Ìkan gbọ́dọ̀ tẹ̀
Wọ́n dẹ̀ di dandan kíkan tẹ̀ fún kan.
Ẹ ṣé gan ni. Mo
So ṣe rí àsìkò tá a wà ń sìn ẹ́, kí gbogbo ọmọ Yorùbá ẹ lọ́ máa gbáradì, ẹ dúró re tán, ẹ dúró tán. Ẹni gbọ́ ẹ̀ tẹ́ bá wà, gbogbo ọmọ Yorùbá tó bá jẹ́ tó bá dúró lórí òótọ́ ni o, kò sí àwọn tó fàbọ̀ ṣiṣẹ́ o. Ẹ dúró tán, ẹ dúró tán, torí ibi tá à ń lọ, ibi tá wọ́n níbi tá à ti ń bọ̀ ló jìn, ibi tá à ń bọ̀ àbíkọ́ ṣe pé ibi tá à ń lọ jìnnà mọ́ ibi tá à ti ń bọ̀ ló jìn.
Ibi tá a kàn yà káàkiri ni èèyàn lọ sójú ẹlẹ́gba, ó wá kọ́kọ́ lọ sọ́nà Ìjẹ̀bú Òde. It waste time nìyẹn, it waste too much time. Ẹ ṣé gan ni, brother mi.
Time a ti ń waste lọ, so a lè fẹ́ kí Àwọn olórí burúkú yẹn, a fẹ́ kí wọ́n máa gba.
Kó waste ju bó ṣe yẹ lọ. Ẹbí torí
Torí bá ti gbọ́n lé ọkọ, ní bá ti gbọ́n lé ọkọ.
Ṣèbí torí pé títì wà náà ni ọba kan ṣe fẹ́ kúrò lẹ́kìtì, ló máa lọ láti Ogun State, á lọ láti Lagos, Ọ̀yọ́. Tó bá sí títì, báwo lẹ ṣe fẹ́ gbàgbẹ́ kọjá? Títì wà ní títì wà lẹ ṣe fẹ́ drive láti ọ̀nà kan tẹ fẹ́ débì kan, àbẹ fẹ́ fly láti ibì kan wá sí Lagos.
Ẹni tí mo send sí yẹn rí pé títì dá ni.
Mo ta ẹ èmi nìkan ni máa rí sẹ́ mo ti rí.
Wọ́n bí ọmọ náà, wọ́n bí tani jẹ́ tani ń gbé náà wojú ẹ̀kọ́ láì ta, wọ́n bí ọmọ náà dá kókó kọjá bẹ́ẹ̀.
Ẹ̀yẹ máa wòran, ẹ̀yẹ máa wòran.
Àwọn ọgbọ́n kálẹ̀ ni wọ́n ò sí nílé. Bàbá mi, ẹ má jà wọ́n fi gbẹnu sọ̀rọ̀. Sẹ́rí nǹkan tó ń bọ̀, ọ̀dà pé ọ̀pọ̀lọpọ̀ mọ nǹkan tó ń bọ̀.
Wọ́n rò pé movie ni.
Wọ́n mọ̀.
Fíìmù lọ́pẹ́.
Wọ́n rò pé bákan wà lórí social media kankan máa jánu ká máa
Social media kọ́ la ti máa gba Yorùbá nation. Gbogbo eléyìí tèmi ṣe kọ́ la máa fi gba Yorùbá nation.
Irọ́. Irọ́, ọ̀rọ̀ social media bá àwọn wọ́n fẹ́ kí ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ mọ̀, tẹ́ ẹ̀ gbọ́n tó ń lọ, ká ẹ máa gbọ́ lọ́rọ̀ social media.
Kẹ́kọ̀ọ́ gbọ́ ni.
Nígbà bá délẹ̀ tán, orí ilẹ̀ láti ilẹ̀ orí ilẹ̀ láti máa
Àtẹ̀ní láyè ṣe live gan tá a bá ti bẹ̀rẹ̀, kò ní sí live. A máa ní kọ́ pa internet, kọ́ tẹ̀ bá wa pa internet fún 30 days.
Live kẹ̀.
Kọ́ pa internet, kọ́ pa ná, ká gbogbo ẹ̀ wá ṣókùnkùn, ká wá kúkú mọ̀ pé kò sẹ́ni kankan tó ń rí wa, torí bomb bastard ní ẹ̀yin fẹ́ máa gbádùn. Àníyàn já wọn yẹn ṣe party ńláńláńlá, ẹ̀ náwó ńláńláńlá, a gbọ́ bílíọ̀nù ní bíbáyìí, 3 million ní bíbáyìí, 2 billion ní bíbáyìí, owó rẹ̀ débi tó yẹ kó dé fáwọn èèyàn wa. So kí lẹ̀yin èèyàn yẹn, kí ló dé tá àjọ jáde ká shut it down? Ẹ wá rò pé Ìgbòho nìkan ní ilé ìṣọ̀rọ̀ Ìgbòho nìkan, gbogbo wa ni.
Ẹ kí n sọ̀rọ̀ kan fún yín, bàbá. Ṣe rí lẹ́tà tí ẹ bá wa mú lọ sí?
Ẹ tún padà sórí lẹ́tà Yẹn, lẹ́tà yẹn.
Number 10 yẹn. Bẹ́ẹ̀ ni. Lẹ́tà yẹn, àrà ran bọ́ǹbù lọ́wọ́ ni o. Ẹ bá gbọ́, ẹ ràn pé ṣe rí lẹ́tà yẹn, ó jẹ́ ká jèrè ọkàn àwọn kan tí wọ́n believe Yorùbá nation tẹ́lẹ̀. Nílẹ̀ Yorùbá ni mi sọ, àwọn táwọn làbọ̀dọ̀ nílẹ̀ Yorùbá tá wà yìí, àwọn kan tí wọ́n believe nínú Yorùbá nation, ó jẹ́ ká jèrè
Wọ́n mọ̀ pé orúkọ náà lè wáyé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ni mo rí tó béèrè lọ́wọ́ mi pé, ah, nígbà ni àwọn rí ọ̀gá yín tó mú lẹ́tà fún ní ẹ, wọ́n ní.
Number 10 ló ń pè rẹ̀ yẹn. Àwọn kan tẹ mọ́ bọ́ ṣe ń pronounce ẹ ní number 10, ẹ ní number 10 Downing Street. Ẹ má máa pè lórúkọ ọ̀dà tó ṣe tiwa. Ẹ ní Downing Street, Downing Street, Downing Street, Downing Street. Tẹ́ ẹ bá rántí Downing, ẹ ṣáà ní number 10, ibi tí Kóìkí àti Ìgbòho lọ yẹn ní number 10. Maradona dẹ̀ ló máa ń gbá number 10. Àbúrò àti ẹ ní sùúrù, brother mi Ṣakiru, tani fúbọ́là tó máa ń gbá number 10 dáadáa tẹ́ mọ̀, tó gbá 10 dáadáa, tó yẹ pé 10 ẹ̀ máa ń dúró dáadáa? Náà pé Maradona náà gbá 10. Ẹ̀yin a máa gbá yín débi pé ẹ̀ tí mò ń tó ń bọ̀. Bullet kan láyìn tí gbogbo yín pariwo, bullet kan péré tá a kọ́ ṣe yẹn, Rubber bullet dẹ̀ nìyẹn, kò original.
Ṣé wàá rí Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lórí lẹ́tà, lórí ọ̀rọ̀ tó wà lẹ́nu pé tẹ́rí lẹ́tà yẹn, ó jí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, ó jí wọn, ó ta wọ́n jí. Ó ta wọ́n jí, àtẹni tó believe lórí Yorùbá Nation, àtẹni tó believe lórí Yorùbá Nation, ó ta wọ́n jí nílẹ̀ Yorùbá bíbá, ó ta wọ́n, everybody, inú wọn dùn gan o.
Very good.
Inú ọ̀pọ̀lọpọ̀ yẹn dùn gan ní gidi ni o. So ibùdó gan, èèyàn kan tó believe, tó yẹ pé wọ́n Nàìjíríà ló máa ń sọ̀rọ̀, tó òun náà máa ń bèrè pé tẹ́ bá da Yorùbá Nation, ńgbà tó jí mi ní last week, bàbá mi.
Ó kí i dáadáa.
Gbogbo program yìí, bẹ́ẹ̀ ṣe sọ program yìí, mo ti ṣẹ́ẹ̀dì ẹ̀ sí. Thank you ló máa ń ṣe fún mi.
Mo dúpẹ́ lọ́wọ́
Thank you. Ó ní tó bá fẹ́ mọ̀ nǹkan tó ń lọ, tó ò bá yí ẹ wà nínú system yẹn kí wọ́n náà mọ bó ṣe ń lọ.
Lórí Koiki Media ni. Kó tẹ̀ máa fetí kọ.
Ó ní òkè wo kò lè sínú group, tó bá sínú group, máa gbọ́ nǹkan táwọn tó ń sọ̀rọ̀ nípa Yorùbá nation sọ.
Máa gbọ́ Nípa àwọn media. Ẹ ṣé gan ni.
Mo ṣe program tí bàbá wa ṣe láti lórí world media, mo ṣẹ́ẹ̀dì ẹ̀ sí. Ó ṣe open ẹ̀ báyìí, inú ẹ̀ dùn. Ó tún program yìí, mo tún send ẹ̀ sí. Mo ní máa click lórí ẹ̀, máa tó bá di bá ti send ẹ̀ sí ẹ̀, máa click lórí ẹ̀ wá mọ̀. Láti ìgbà yẹn sìn, inú ẹ̀ dẹ̀ ń dùn.
Ó gbọ́dọ̀
Òun gan ló tún béèrè pé gbà wo ni ọ̀rọ̀ Yorùbá nation máa wáyé.
Ó gbọ́dọ̀ wáyé, ó gbọ́dọ̀ wáyé.
Tó bó ṣe yẹ kó rí nìyẹn. Ẹgbẹ́ mi ṣé wàá rí nǹkan tí mo fẹ́ sọ ni wípé Ọkàn ẹ mọ̀ pé ọmọ Nàìjíríà, àwọn ọmọ ilẹ̀ Yorùbá, káàkiri sákòwò àkọ́kọ́ ọmọ Nàìjíríà ṣẹ́rí ní tọ́ba nǹkan, ó tètè máa ń kúrò lọ́kàn wọn.
Yorùbá nation Mo ń gbádùn yín.
Bó ṣe hot sìn tí gbogbo ẹ̀ tán rí i pé à kíní yìí so orí màní àbí rí nǹkan tó ń dáàtú tó ń gbé yẹ̀wò síra wọn yẹn, a ní láti fi hàn wọ́n pé lóòótọ́ ni tẹ́ ẹ rí yẹn.
Ẹ tó ṣẹlẹ̀ ni pé àwọn ọmọ Yorùbá rò pé tẹ́lẹ̀ pé nígbà tí Yorùbá Nation bẹ̀rẹ̀ pé bí àwọn kan wọ́n fi ń rówó ni, kíní kan kíní kan ni ìyẹn lọ. Tẹ́ bá ní ká wá ṣe Yorùbá Nation, wọ́n á ní sọ́n fún wọn lówó, wọ́n á ní sọ́n fún wọn. Wọ́n ti gbàgbé pé tá bá délẹ̀ lérí.
Pé pátì ni.
Ìgbà tó yé wọn, kò yé wọn ní ẹ, kò yé wọn ní. Ẹ ṣé gan ni, brother mi. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú. Gbogbo ẹni tó fẹ́ pẹ̀, ṣe sùúrù. Mo fẹ́ play orin kan tí èèyàn kan náà tún ṣe fún wa. Ẹ jẹ́ ká jọ gbọ́ orin. Ẹ má tí pè wọlé, ẹ ṣe sùúrù.
Benefit for your children and spouse. Click below.
Ọ̀ya, ẹ jẹ́.